Helen Paul representing Fàdèyí, gbogbo Bàrígà, gbogbo ojú ẹlẹ́gbà, tẹ́jú oṣókò gbẹ̀yìn, òṣè balẹ̀.
Ìṣàgá lọ̀gá wà o.
Ṣé ti gba independence?
Adéọlá ni o.
Gbẹnu sànjọ.
Ah, wú gẹ̀gẹ̀.
Síta ni.
Wọ́n wú gẹ̀gẹ̀. Ah, wú gẹ̀gẹ̀.
Síta ni.
Wọ́n wú gẹ̀gẹ̀ sí wa. Wú gẹ̀gẹ̀.
Owójú.
Wọ́n wú gẹ̀gẹ̀. Ah, wú gẹ̀gẹ̀.
Ọ̀dàyọ̀mọ́.
Wọ́n wú gẹ̀gẹ̀ sí wa.
Adéọlá ni o. Mo ti gbọ́ pẹ́. Ọmọ tó ń hustle yẹ kó bá bù. Owó mi á ga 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 ga, ó máa ga gan. Ayé mi á dùn gan gan gan, ó máa dùn gan. Owó mi á ga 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 ga, ó máa ga gan. Ayé mi á dùn gan gan gan, ó máa dùn gan. Ó dá mi lójú, mi ò dáràn. Champagne ni mo gbé sí pálọ̀. Bó bá fẹ́ jayé kò ká lọ. Ó dá mi lójú, mi ò dáràn. Champagne ni mo gbé sí pálọ̀. Bó bá fẹ́ jayé kò ká lọ.
Helen Paul representing Fàdèyí wọ Bàrígà. Wọ́n ní wọ́n ní big boy, èmi gan ni big girl. Mo jáwọ́ lórí títì, ṣọ́mọ̀ mo jáwọ́ nínú aircraft. Mo ń fi Bentley ṣe small shopping, Bugatti on the sidewalk ẹ̀. Tó bá try mi, màá nu ẹ mọ́wọ́. Slay papa máa gba ẹ wá wó. Àwa gangan la ní pound sterling. Ìyá Ṣàlímọ̀ no for me. Helen Paul is a big girl, jẹ́ kó yé ẹ.
Oya o, story story, dem carry money, I blow my whistle, I get percentage. If you make your money, no forget your party. Owó mà ṣe dáná, ayé ò dẹ̀ ṣe dágbé.
My people feeling me overseas.
Ọ̀gá dé gbàgbára lẹ̀, ta ló mú alára makeup lábúrò?
Owó mi á ga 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 ga, ó máa ga gan. Ayé mi á dùn gan gan gan, ó máa dùn gan. Owó mi á ga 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 ga, ó máa ga gan. Ayé mi á dùn gan gan gan, ó máa dùn gan. Ó dá mi lójú, mi ò dáràn. Champagne ni mo gbé sí pálọ̀. Bó bá fẹ́ jayé kò ká lọ. Ó dá mi lójú, mi ò dáràn. Champagne ni mo gbé sí pálọ̀. Bó bá fẹ́ jayé kò ká lọ.
Ah, wú gẹ̀gẹ̀.
Síta ni.
Wọ́n wú gẹ̀gẹ̀. Ah, wú gẹ̀gẹ̀. Wọ́n wú gẹ̀gẹ̀ sí wa. Wú gẹ̀gẹ̀.
Ọ̀dàyọ̀mọ́.
Wọ́n wú gẹ̀gẹ̀. Ah, wú gẹ̀gẹ̀. Wọ́n wú gẹ̀gẹ̀ sí wa.
Adéọlá ni o.
Helen Paul na mi o.
Ọmọ bá ní o.
Hot Mix Mixing.